Ọ̀tẹ̀ ó yẹ ká sọ̀kò pa wọn lòdì wọn àlẹ́ ọ̀rọ̀ wọn ní ẹ̀gbìn gan gan. How you be so callous to that extent kẹ́lẹ̀ pààyàn ń sanwó? Ṣé báyìí receptionist wá gba 200,000 as a salary. 200,000 náà. Is that the receptionist náà? Hello, daddy. Yes, I jọ. A wà níbi à ń ṣe program kan fún pẹ̀lú wa. Okay, that's good. So, àwọn tá a lè Oríyọmí Hamzat ló máa lọ. Mo fẹ́ lọ ẹnìkan fún position ṣé bẹ́ẹ̀ bàbá wọn èèyàn náà ìbí mi mo fẹ́ yàn ẹ̀ tó bá máa jẹ́ ẹ̀rọ sanwó fẹ́ àtẹ̀dé day school afẹ́hẹ̀ ẹ̀jẹ̀ sí day school báyìí. Ọmọ yẹn gan òṣìṣẹ́ àná ní tiẹ̀ bá a fúnra mi mo drive wa ẹ̀ ní ìjẹ̀wọ̀n nínú rẹ̀. So máa ẹ no problem, ẹ lè kọ́ bẹ́ẹ̀ náà. Ẹ máa mú bọ̀, ẹ jẹ́ kí n sáré ẹ bá ṣe lọ́dọ̀ ẹ̀ ẹ ṣe. All right, sir, no problem. Ẹ ṣeun. Yes, sir. Thank you. Àwọn èèyàn ọmọ yẹn ló mú màmá ẹ̀ kúrò nínú agboolé tó lọ ó mú wá síbẹ̀ yẹn sí ohun tó fẹ́ ló ṣe síbẹ̀, ọ̀rọ̀ generator méjì síbẹ̀, ó ṣe bọ́ọ̀lù, ó ṣe everything. Ẹ wá pa ọmọ tí ó máa fún wọn lóúnjẹ ní ìṣe ó tójú wá tó ti wọ́n bẹ̀rẹ̀ wá tí wọ́n tún wá kó
Yes, exactly. Yes, sir. Peaceful, it was peaceful. It was a peaceful protest. We even were about to round up now. We are the day school. We are the day school now. We want to round up everything. But immediately after this, I will come over to the station. All right, thank you very much, sir. Thank you, sir. All right, you're welcome, sir. Thank you, sir. DPO ló pè mí.
Àní burú ẹ̀gbá o.
Ah, Kókí. Ẹ Supo Gaba gan ti pè mí tẹ́lẹ̀. Báwo ni? Báwo ni pípẹ́?
Honorable. Àwọn ẹ̀kọ́.
Kọjá.
Let's close this. Bad news.
Problem ẹ̀ ní àti lọ́ba.
Wọ́n tilẹ̀ mí ní ẹ lé ní.
Wọ́n fẹ́ wọ́n gẹ̀ẹ́tì mi gan. Wọ́n sá kí bọ́ mi lára ni. Olóyè.
So, ẹ máa bọ̀ wá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́. On behalf of Eruwa Youth, on behalf of the entire members of entire indigene of Eruwa, we are appreciating what Oriyomi Hamzat and the other people have been doing For our community concerning the death of our brother Timothy Adeleke.
Adegoke.
Adegoke, sorry, Adegoke. We really appreciate their efforts so far, and we are still pleading to the government to please make sure that the justice is established, and we need their support for the family in order to sustain them. And whatever help they can do for the family, the whole community will appreciate it. Thank you very much. Once again, my name is Honorable Obalowo Olugbenga Abiodun. Thank you very much. Ẹ ṣé o.
Sir.
EYN. Action. EYN. Action. EYN. Action. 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 Ní orúkọ gbogbo ọ̀dọ́ Èrúwà, a kí Oríyọmí Hamzat fún ipa ribiribi tó ti ń kó látìgbà tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. A sì ń dúpẹ́ lọ́wọ́ wọn pé gbogbo ọ̀nà wọn, Ọlọ́run máa wà pẹ̀lú wọn.
Àmín.
Agbára Ọlọ́run ibi ò ní ṣe lórí wọn. Gbogbo èrò burúkú tó tarò sí wọn kò ní ṣe lórí wọn. Gbogbo nǹkan tó ń ṣe àmọ́ lóore. Torí pé ká pé tówó ní agbára wọn ò káwó tó ṣẹ́ wọn. Ṣùgbọ́n àmọ́ pé Ọlọ́run máa sọ fún wọn lọ́nà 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 pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wá náà, àdélé bá rí àrìnà kórè ibi òrìṣẹ́ sẹ́yìn kankan wa. Wọ́n á dúpẹ́ lọ́wọ́ èèyàn ọ̀dọ́ Èrúwà náà fún akitiyan látàárọ̀. Ẹ ṣe púpọ̀ o, Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Gbogbo ìṣẹ̀lẹ̀ kò ní ṣẹlẹ̀ sí wa mọ́ lágbára Ọlọ́run. Ìdájọ́ tá à ń tọrọ náà lágbára Ọlọ́run wá fún wa. Lágbára Ọlọ́run, gbogbo ìdílé tí ọ̀fọ̀ ìtìṣẹ̀, Ọlọ́run á tù wọ́n nínú. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣé púpọ̀, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ̀hẹ̀, then a fẹ́ sọ fún yín àrò yín. Gbogbo ìgbà tí a bá fẹ́ ṣe sí kò ní pẹ́ mọ́, a máa sọ fún gbogbo yín. Sọ fún gbogbo ajáde mass ká fún ọmọ ilé ẹ̀yẹ. Aṣọ iná la máa wọ̀ láti fún ní ẹ̀yẹ kẹ́yìn lọ́wọ́ wà pẹ̀lú wọn. So we appreciate so much. God bless you all. So we wish you happy New Year in advance. Thank you so much.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bọ̀, ẹ má bọ̀ sà, ẹ má bọ̀ sà. Mo fẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ appreciate everybody.
Ẹ ok, káwọn tó wọ uniform ẹ kán wà lẹ́yìn ẹ báyìí. Ọ̀yá, ọ̀yá, ẹ ok. Ah. Kí ni?
So orúkọ mi ni Adégòkè Onígbadé. Èmi ni ẹ̀gbọ́n olóògbé Adégòkè Timothy Ọládámiláre tí Adédoyin àti àwọn èèyàn ẹ̀pẹ́ sí pa sí hòtẹ́ẹ̀lì nílé Ifẹ̀, títí náà hòtẹ́ẹ̀lì nílé Ifẹ̀. Mo láàkọ́, mo kọ́kọ́ dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba tí tó fi bẹ̀rẹ̀ mi tí a lè bá dé. Òun nìkan báyìí sọ pé inú gbogbo ká máa dúpẹ́ ni. Mo dúpẹ́. At the same time náà, mo dúpẹ́ ní ọwọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lóko, lẹ́yìn odi, fún àfọwọ́sowọ́pọ̀ wọn, support wọn, effort wọn. So concern wọn so far, mo dúpẹ́. So mo lè máa dárúkọ lẹ̀, mo dúpẹ́ púpọ̀ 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 púpọ̀. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ Alhaji wa Yomi Hamzat fún akitiyan, ìgbìyànjú wọn lórí pé àní iṣẹ́ justice must prevail, pé ìdájọ́ òdodo ó gbọ́dọ̀ farahàn, òun la dẹ̀ fẹ́. So mo kí wọn, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn. Bákan náà, all other press náà, mo kí àwọn náà. So I don't want to be mentioning name. The bloggers, so I appreciate you also. So bákan náà, mo dúpẹ́ ní ọwọ́, mo fẹ́ padà wá sílé, mo dúpẹ́ ní ọwọ́ gbogbo ọmọ ìlú Èrúwà pátápátá. In fact, wọ́n really support gan. Ṣé owó ni, àbí ìgbìyànjú ni, àbí ìfọmọnìyàn ṣe ni, àbí ìfẹ́ ara ṣe ni? So àlàpẹ́ náà ni etí ẹ lè níyì náà. So wọ́n ní láti jáde pé àníṣe, ah, it is not over until it is over ni. It is not over until we get justice. So mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn. The Èrúwà Youth Movement, EYN, ní Èrúwà Youth Forum, mo dúpẹ́. The Èrúwà Elders Council, mo dúpẹ́, led by bàbá wa ṣe pẹ̀lú ọlá Ìgbàgbọ́n kankan. So mo dúpẹ́. So the local government chairman, Honourable Olúwàgbẹ̀ngà Babálọ́wọ̀, so as you can see, àwọn náà wà láàrin wa, wọ́n bá wa jáde fún rally yẹn. Ẹ ti rí pé wọ́n kì í kí àwọn náà especially, mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wọn. So ẹ máa mọ̀ ṣe alága kò ní rẹ̀yìn. So gbogbo ẹ̀yin ọ̀dọ́ ìlú Èrúwà tí ẹ dìde, tí ẹ jáde, ìnáwó ìnára yín, ìgbìyànjú yín kò ní já sán lórúkọ Jésù. Nǹkan tí a jọ ń gbìmọ̀, tí a jọ ń gbèrò pé a fẹ́ kó wá, a fẹ́ kó ṣẹlẹ̀, a fẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀, òun ní ìdájọ́ òdodo, justice.
Mo ìgbàdúrà pé orúkọ Jésù, bí a ṣe fẹ́ bẹ́ẹ̀ ló máa rí. Láyé òjò ẹ̀ ó máa fara hàn, ẹ̀ ó máa fara hàn. Torí eléyìí kọ́ èyí tí wọ́n ti ṣe ìgbẹ́ torí nǹkan míì ni. Ìdájọ́ òdodo tí ò bá fara hàn, ó lè jẹ́ kọ́ ọmọ àdé ló máa kàn, ó lè kọ́ ọmọ gómìnà, ó lè kọ́ ọmọ senator, ó lè kọ́ ọmọ rep. Kò sẹ́ni tí ò lè kàn, ó lè kọ́ ọmọ olówó, wọ́n lè pa sótẹ́ bí àwọn tó ṣe léyìí. Tá a bá pa àwọn náà, àwọn tó kù gan tọ́wọ́ tí bá àwọn oníṣòro ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ táwọn ilé Yorùbá tá a bá pa wọn, tó a bá fọ́n jófin, tí ò bá kú, wọ́n á ṣe míì. Ó lè kọ́ ọmọ governor, ó lè kọ́ ọmọ senator, ó lè kọ́ ọmọ rep, kò sẹ́ni tí ò lè kọ́, ó lè kọ́ ọmọ olówó. So torí ẹ̀, ó yẹ kí àwọn tó ṣe nǹkan báyìí, Adédoyin àti àwọn ẹ̀mẹ̀wá ẹ̀ àtọmọ ẹ̀ àti anybody whosoever tó bá wà involved nínú ọ̀rọ̀ yìí, wọn bá ṣe 20, ẹ jẹ́ kó pa wọ́n ni. Tó bá pa wọ́n, wọ́n lè pa ọmọ governor, wọ́n lè pa ọmọ senator, wọ́n lè pa ọmọ rep, wọ́n lè pa ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà yìí o. Ó bá dọ̀la o, tó bá pa wọ́n, wọ́n lè pa àwọn náà, wọ́n lè pa governor, wọ́n lè pa ààrẹ, wọ́n lè anybody wọ́n lè pa. Kò sẹ́ni tí wọ́n lè pa o.
Ọ̀dájú ni wọ́n, wèrè ni wọ́n.
Ẹ̀kẹ́ Bọ́lá Ìgè, ẹ̀kẹ́ Bọ́lá Ìgè kú. So àwọn tó pa Bọ́lá Ìgè dè ní o bẹ́lẹ̀ ní ìsìn ẹ̀ tó pa Tìmútù Adégòkè lọ́dà mìíràn àti mọ́ Adédoyin ni o, àtàwọn ìwé àwọn ọlọ́pàá pa wọ́n ni o. Tó bá pa wọ́n, wọ́n pa gómìnà tàbí ààrẹ lọ́la o.
Tó bá jọ́ ọlọ́pàá ni ẹ ká mórí.
Wọ́n lè pa ọlọ́pàá lọ́la o.
Wọ́n lè pa sójà.
IG, wọ́n lè pa IG, wọ́n lè pa commissioner of police lọ́la.
Tí wọ́n lè pa.
Torí wọn ẹ̀sùn tẹ́lẹ̀ o.
Wọ́n dájú púpọ̀.
Wọ́n dájú, wọ́n lè pa anybody o. Torí náà, abẹ̀bẹ̀ arọ̀yìn àdẹ̀paláṣẹ, ẹ pa wọ́n ni. Báìbù náà sọ o, ẹni tó bá pààyàn á pa ni.
Ẹ appreciate àwọn ọlọ́pàá.
Ẹ jọ̀ọ́.
Ẹ tó bá ti fi dà.
Bákan náà, mo kí ọ̀gá ọlọ́pàá ní Àbújá, mo rí wọn a sọ̀rọ̀. Ẹni tó dẹ̀ wá ń ṣáàjì case náà, Dísù, mo kí àwọn náà pẹ̀lú àwọn team wọn. So wáyé ra sọ̀rọ̀, wọ́n dẹ̀ ṣe dáadáa. Ẹ dáadáa tẹ̀ ń ṣe, ẹ má compromise o, ẹ má relent, ẹ tẹ̀síwájú ni o. Torí kò sí àwọn tí àwọn èèyàn ò lè pa ẹ náà lè ó dùn láti kẹlẹ́ sóòtẹ́ ẹ̀ kan ẹ̀sùn bẹ̀ kán pa yín o. Bẹ̀tẹ́ bá ti pa àwọn ilé wọn nípa yín o. Ẹni tí lè ṣẹlẹ̀ o. Wọ́n pa mí lẹ́kún, wọ́n pa lẹ́kún ní Olúwa, wọ́n pa lẹ́kún ọ̀sẹ̀, wọ́n pa lẹ́kún Nàìjíríà o. Àwọn afẹ́ká náà sunkún.
Ariwo ẹ̀sùn.
We want them to feel the pain also. Ká náà feel pain yẹn. Ẹ jọ̀ọ́, so mo dúpẹ́ pẹ̀lẹ́ kan sí lọ́wọ́ gbogbo anybody. So bákan náà, mo kí àwọn tó ṣagbátẹrù ètò yìí. So lọ́kùnrin lóbìnrin, mo kí yín. Ẹ̀yin arákùnrin wa di méjì àti ọ̀rọ̀ ọlá di méjì, so mo kí yín. So àwọn ni wọ́n ṣagbátẹrù ètò yìí pé àníṣe àwọn máa ní part táwọn fẹ́ ṣe. Wọ́n tún wá sílé, wọ́n tún gbówó kalẹ̀ náà fún ìyàwó lóde náà pé ọ̀yá tún gbà á ló. Mo appreciate brother mi yìí gan. So ohun tí ẹ ti mú owó náà kò ní ibẹ̀, òní àgbáyé òní wọbẹ̀, kò ní gbẹ. So gbogbo àwọn tó dẹ̀ ti fún wa lówó náà, tó ń ṣe tó ń ṣàwùjọ wọn náà, àṣírí wọn ò ní tú, wọn máa bò ní o, wọn ò ní pa wọn lágbára Ọlọ́run. So àṣírí wọn máa bò. Bákan náà, mo kí arákùnrin yìí torí because wọn ò ráyè lénìí. Out of his no time, he still find time, because wọ́n ní program kan lè ní tí wọ́n fẹ́ ṣe ní aago 2 lénìí. Wọ́n fẹ́ ṣe empowerment.
Fẹ́ ró àwọn èèyàn lágbára.
Wọ́n fẹ́ ṣe ìrólágbára fún àwọn opó àtàwọn ọ̀dọ́ náà tó ń dẹ̀ pọ̀ rẹpẹtẹ. Owó tó wà tó ń fẹ́ fún àwọn èèyàn ẹbí pé ó yẹ kí appreciate wọn. So God bless you, we really appreciate. So inú mi dùn gan. So àní fi ilé ìgbà fúnra wa o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́, àní fi ilé ìgbà fúnra wa o. Ọlọ́run wà pẹ̀lú wa o. So nígbà Ọlọ́run bá àní dààmú. So ti sùn ẹ̀ ìgbà tí ó bá máa tó àsìkò tí a máa dé ọ̀dẹ̀ wáyé, tá a máa wá ṣe ìsìnkú ẹ̀. So àdúgbò ṣàwátì lágbára Ọlọ́run ọba. Ọlọ́run ẹ̀ ṣe lóyún ọjọ́ ayọ̀ fún wa. So àní sunkún mọ́. So ẹ ṣé, mo appreciate o. God bless you all. Alhaji Onímọ̀ Hamzat, so adúpẹ́ lọ́wọ́ yín. On behalf of the elders, the youth of Eruwa, so we say big, very big thank you.
Irú àwọn irú wọn nìyẹn. Òun náà bá ní nǹkan tí ìbá ṣe lẹ́yìn. Bẹ́ẹ̀ ni, wàá yìí máa jù. Àwọn tí ó wọ uniform yẹn.
Ẹ go there. Bring your phone.
Ẹgbẹgbẹ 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 ẹ fẹ́ kó lè.
Ẹ jọ, ẹsùn ẹsùn ẹsùn. Nígbà yìí.
Ẹ sún sẹ́yìn fún wọn, ẹ sún sẹ́yìn, ẹ sún sẹ́yìn fún wọn.
Ẹ máa spread, ẹ máa spread.
Wà á lè kó tó. Lábí kíláàsì.
Wọ́n bíbá iná lè spread.
Ó ti wá kí. Alaye, alaye.
Òòrùn yẹn máa bàjẹ́. Kò ní jókòó jọ àwọn èèyàn hàn dáadáa.
Wọ́n ní ká stop.